Otasansan Radio and TV.
Àwọn ẹgbẹ́ alágbàtà epo bẹtiró, àwọn epo rọ̀bì tí wọ́n dá dúró lórí ọwọ́ ara wọn tá a mọ̀ sí independent marketers, àwọn ni wọ́n ti yọjú ọ̀rọ̀ àtàláǹtí, wọ́n sì ti àwọn ilé epo kan pa o lẹ́kọ̀ọ́ àti ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà, látàrí ẹ̀sùn tí wọ́n fi kàn wípé àwọn tí wọ́n ń gbé epo wọlé ní dẹ́pò ibùdó tí wọ́n ti ń gbé epo wọn fún àwọn èèyàn lépo. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà tó ń rí sí ẹ̀ka bí ọwọ́ ṣẹ̀ṣẹ̀ ń yá láti ọ̀dọ̀ ẹgbẹ́ àwọn alágbàtà epo bẹtiró tí wọ́n dá dúró lórí ọwọ́ ara wọn tá a mọ̀ sí IPMAN, Mike Osatuyi náà ló fìdí ọ̀rọ̀ múlẹ̀ o, tó sì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ àwọn ni wọ́n rí epo láti tà fún aráàlú nítorí àwọn tí wọ́n ní ibùdó ìgbọ́n epo, depot owners, wọ́n ní wọ́n la kí wọ́n fún àwọn kí wọ́n gbé epo sí àwọn ibi táwọn náà ti ń te ilé epo wọn, dípò kí wọ́n fún àwọn èèyàn náà tí wọ́n jẹ́ ilé epo kéréje kéréje, kí wọ́n fún wọn lépo kí wọ́n rí ń tà. Ìdí rẹ̀ tí inú fi wá bí ẹgbẹ́ IPMAN ní wọ́n bá lọ sí àwọn ilé epo kan, wọ́n sì gba ibẹ̀ tì pa. Ìpè kí ni gbogbo eléyìí? Wọ́n ní ìtorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́jọ́ yìí pé wọ́n ń wá gbogbo ọ̀nà ní láti kí wọ́n tó rí ìwọ̀nba epo gbé. Wọ́n nígbà wọ́n bá sì répo ọ̀nà ọ̀wọ́n gógó náà ni wọ́n ó gbé láti dẹ́pò. Wọ́n ló lè jẹ́ bíi náírà 95 sí náírà 65, ₦165 sí ₦175 ní ẹ máa gbé lítà kan. Èló wọn wà tàǹgbà bá wá dé ọ̀dọ̀ tiwọn. Wọ́n ní àmọ́ ṣá, ṣe rí ẹgbẹ́ àwọn tí wọ́n ní ibùdó ilé epo, ibùdó bíi ìgbọ́npo tá a mọ̀ sí Owners Association, Depot Owners Association ní Kirikiri, wọ́n ní a sọ yìí pé irọ́ ni ọ̀rọ̀ tí ẹ̀sùn tí a fi ń kà wọ́n o, wípé ẹyin àwọn o, àwọn ń fi àfikún owó epo láti ibùdó ìgbọ́n epo. Wọ́n ní kò rí bẹ́ẹ̀ o. Wọ́n nítorí ọ̀rọ̀ ìdíyelé ọ̀hún lórí epo ó ti ní iye tó wà, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ akọ̀wé ẹgbẹ́ àwọn tí wọ́n ní ibùdó ìgbọ́npo ní Kirikiri, ìyún Simon Anabo, tí ó yọjú ọ̀rọ̀ ta. Ó ní àjọ wà eléyìí tó ń ṣe àmójútó iye tí àwọn ìdíyelé owó orí epo, nítorí náà kò sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀ ní tìbútòrò ìpínlẹ̀ Èkó àbí pé ibi tí wọ́n ti ń gbọ́n epo. Ó ní ibi tí ọ̀rọ̀ dé dúró yìí tí ẹgbẹ́ IPMAN tí wọ́n fi ń fi ẹ̀sùn kan àwọn, wọ́n ní kí wọ́n lọ ṣe àyẹ̀wò wọn dáadáa, kí wọ́n lọ wádìí, wọ́n rí pé bí òun ti sọ náà ni ó rí. Wọ́n ní ṣe bí iléeṣẹ́ elépo rọ̀bì ilẹ̀ wa náà ló ń sa gbogbo ipá rẹ̀ láti lè jẹ́ pé kí wọ́n gbé ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ ojú omi ìgbépo kí wọ́n gbé wá sí orílẹ̀-èdè yìí kó wọlé wá o. Ó ní nínú ìwòye ti tòun, òun tá a bá rí i pé bí àwọn ọkọ̀ ṣe ń tò bẹ́rẹ̀bẹ́ nílé epo, àdínkù ti ń dé bá díẹ̀díẹ̀. Ó ní òun sì mọ̀ yí pé ńgbà tá a bá fi rí ọ̀sẹ̀ kan tàbí sí àsìkò yìí sá, wípé kíní ọ̀hún yóò ti dínkù jọjọjọ. Ó ní ṣùgbọ́n àwọn nǹkan kan náà sì ẹ̀tún rọ̀ mọ́ ọ̀rọ̀ bí àwọn ọkọ̀ ṣe ń tò bẹ́rẹ̀bẹ́ nílé epo àti bí kò ti ṣe fi bẹ́ẹ̀ sí àwọn epo ní síbẹ̀ sí epo ní àwọn ilé epo gbogbo lórílẹ̀‐èdè yìí. Ó ní ara àwọn nǹkan tó rọ̀ mọ́ náà ni pé ààtò wà o tí èèyàn ó tọ̀ láti lè rí i pé yóò gbé epo. Ó ní ara ẹ̀ náà ni pé ọkọ́kọ́ gbọ́dọ̀ gba nǹkan fọ́ọ̀mù kan tí wọ́n ń pè ní perform proforma invoice láti ẹ̀ka ibi tí wọ́n ti ń ta epo ti iléeṣẹ́ elépo rọ̀bì ilẹ̀ wa NNPC. Ó ní tí ọba ti wá gbà tán, ó wá ṣẹ̀ṣẹ̀ tún lọ wá owó gidi láti àwọn ilé ìfowópamọ́ eléyìí tí ó lò láti lè ra epo. Ó ní ara àwọn àdójúkọ ọlọ́kan-ò-jọ̀kan eléyìí tí ń bá wọ́n fínra rèé o láti ibùdó bí wọ́n ti ń gbé epo. Ó ní kì í ṣe pé bóyá ọ̀rọ̀ epo ń gangan. Àmọ́ ṣá, ìwé ìròyìn Vanguard jó di mímọ̀ o wípé tá a bá ṣe àgbéyẹ̀wò rẹ̀ lẹ́kọ̀ọ́, pàápàá jùlọ láàgbé Bàdágìrì, wọ́n ní bí owó tó dín díẹ̀ ní 200 náírà sí 250 náírà ní ẹ̀ńtajálẹ̀ epo kan, 190 to ₦250. Bẹ́ẹ̀ náà sì tún ni wọ́n ní l'Àbújá náà. Ẹ wo àwọn ọkọ̀ tó lọ rẹpẹtẹ ní Ìbàdàn Ghana báyìí kò sépo.
Hello, èmi ní. Má gbàgbé láti subscribe sórí Otasansan TV lórí YouTube.